Ẹ ǹlẹ́ o, mo mà ní ìbéèrè. Ìbéèrè mi ni pé ṣó o ní ọwọ́? Ọwọ́ rẹ ọ̀hún, ṣé ó pé méjì? Bó bá pé méjì, ṣó lè ṣapẹ́ dáadáa? Bó bá lè ṣapẹ́, kí ló wá dé tí o kì í fi ṣe é pàtẹ́wọ́ fúnra rẹ̀? Ìwọ náà ń gbìyànjú. Wò ó, kò sí kékeré oore, bẹ́ẹ̀ náà ni kò sí kékeré àṣeyọrí. Àwọn àṣeyọrí pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́ tó ń ṣe yìí, òun gangan ni wọ́n ń pè lóhùn, nítorí wípé ìsún tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí ní ìdí ibú. Bó o bá wá ń dúró de ìgbà tí àwọn èèyàn bá gbóríyìn fún ẹ àbí wọ́n kan sáárá sí ẹ kó o tó lè mọ rírì ara rẹ, a jẹ́ wípé ńṣe ló mọ̀ọ́mọ̀ fẹ́ máa kan ara rẹ lábùkù. Ọ̀gá nìyá múdà, ìyáláyà ẹlòmíì ò lè mọ̀bẹ. Ṣó o rí ohun tó wà lọ́wọ́ rẹ tí ò jọ ẹ́ lójú yẹn? Bó bá ṣe pé ọmọ ẹlòmíì ló ní, á pèlú á gbàjó sójúde bàbá tóbi. Elédùmarè á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Àmín.